Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ní ìpàdé alágbára àwọn olóṣèlú ló máa wáyé ní ìlú Àbújá, ìyẹn olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà, Federal Capital Territory. Bẹ́ẹ̀ ìní àwọn alágbára orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò, èèyàn àwọn bíi igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2019 àtọdún 2023, ìyẹn Alhaji Atiku Abubakar, ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú African Democratic Congress tuntun, ADC, Senator David Mark, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú ADC báyìí, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasir El-Rufai, gómìnà àná ní ìpínlẹ̀ Sokoto, Senator Aminu Tambuwal àti àwọn míì bẹ́ẹ̀ ẹni wọ́n wà nínú ìpàdé yìí, tó sì jẹ́ pé ọ̀rọ̀ nípa òṣèlú àti ètò ìdìbò ààrẹ ọdún 2027 ẹni wọ́n sọ. Ẹ rántí pé ogúnjọ́ oṣù kẹta ọdún tá a wà yìí, the 20th of March 2025, ó ní àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò ẹni wọ́n kéde pé àwọn yóò kóra àwọn jọ sójú kan láti kojú ẹgbẹ́ òṣèlú APC àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2027, nítorí pé àwọn rí pé báwọn ṣe ń pín ìbò àwọn yẹlẹyẹlẹ tí ìmọ̀ àwọn òṣọ̀kan ló jẹ́ kí Tinubu kó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027, 2023. Ṣá o, lẹ́yìn oṣù àti lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀ tí wọ́n ṣe ìkéde ní àwọn adarí ẹgbẹ́ òṣèlú náà kéde pé ẹgbẹ́ òṣèlú ADC ni làwọn yóò lò láti fi gbàjọba lọ́wọ́ Tinubu lọ́dún 2027. Ṣá o, ọjọ́ Thursday làwọn alágbára àti adarí ẹgbẹ́ òṣèlú alátakò yìí iná tún pàdé ní ìlú Àbújá láti fẹnu jóná lórí bí wọn yóò ṣe gba ìjọba lọ́dún 2027. Nínú ìpàdé yìí iná ti fẹnu kò wípé gbogbo èròǹgbà táwọn ti ní tẹ́lẹ̀ láti lọ dá ẹgbẹ́ òṣèlú míì sílẹ̀, pàápàá ẹgbẹ́ òṣèlú ADA, èèyàn All Democratic Alliance tí àwọn dá sílẹ̀, wípé wọ́n lè da ẹgbẹ́ òṣèlú ADC rú máwọn lórí. Wọ́n fẹnu kò wípé àwọn ò ní darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADA mọ́ àti pé inú ẹgbẹ́ òṣèlú ADC ni làwọn yóò wà. Bẹ́ẹ̀ nípa gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò tó fẹ́ jọ parapọ̀ sínú ADC láṣẹ láti lọ kọ̀wé fipò sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú tó wà, kó sì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Ṣá o, wọ́n tún wá fẹnukò nínú ìpàdé náà wípé bí ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú ADC láti yan olùdíje fún ipò ààrẹ, ìyún primary election, tó bá wáyé, ẹnikẹ́ni tí ó bá gba tíkẹ́ẹ̀tì ààrẹ náà ní gbogbo àwọn olùdíje tó kù ní gbogbo wọn yóò ṣàtìlẹ́yìn fún, tí kò sẹ́ni tí yóò bínú tàbí lọ sínú ẹgbẹ́ òṣèlú tuntun míì.